Mo jẹjẹ bẹ Mr. Popular o, mo mẹ́yẹ bọ́lá pọ́ní. Olórin tí ó jà kó padà sẹ́yìn o, tolórin bá gọ̀ sẹ́yìn fans tún gọ̀ ni. Etí bá dún ìṣẹ́jú kojú wá pò ní. Kàkà kẹ́kọ̀ọ́ lọ́jà tó máa fèrè wọlé. Ajá sáré owó jóná kọ́lọ́ má fi sọ̀rọ̀ mi. Ẹjí sáré owó wọlé làwọn tèmi ń ta sí. Tábà máa gbórin wọn gbórin tó bá gbà mú. Orin ló ta sẹ́lù náà ṣe yan mi láyò. Ògúnlùtù lórí mi lówe lówe mà ló ń wáyé. Ìdí tí mo fi yàtọ̀ sáwọn olórin tó kù. Orí mi wúwo púpọ̀ sí táwọn pàdí mi. Èèyàn tó máa sún tọ̀hún onísùn wo. Báyò pẹ̀lú pépà àjọ jí àjọ ń sùn ni. Mi ò fi iṣẹ́ mi ṣeré mọ́ mu lókun kúnkún ni. Mo ṣe wà níwájú tí ń fi dèrò ẹ̀yìn. Mo fi wà níwájú tí ń fi dèrò ẹ̀yìn o. Mo fi wà níwájú tí ń fi dèrò ẹ̀yìn o. Àyìnlá ó yá, bá mi ṣe kinní yẹn fún wọn, bá mi fún wọn nílùú tó dùn. Ọ̀rọ̀ yìí tán bá délé, àlùjọ Àyìnlá táwọn gbọ́, ó dùn máwọn ju ṣúgà lọ. Orin tó jọjú lówó látẹnu Àkìbò, ìlú tó jẹ́ tí gbèsè látọwọ́ wárí sí o. Nuwakiwu ló fújì kọ̀ǹfàmù o, lẹ́yìn tún bá tiwa àwọn tó pè é ní. Àgbọ̀jẹ̀ ni mí nínú olóyè o. Àgbọ̀jẹ̀ ni mí o nínú olóyè. Ṣé bí náà kí lọ̀gá bó jẹ́ tó lókìtì? Adímúlò lórí ẹ̀yẹ ṣáàtì ìjà sí. Bí ó ṣe fọwọ́ rọ́ nínú olóyè. Bí ó ṣe fọwọ́ rọ́ o nínú olóyè o. Bí ó ṣe fọwọ́ rọ́ nínú olóyè. Ìpọ̀nrí ológìnní kan kò lè tàbí ọ̀bọ. Tó bá lóun fẹ́ gbìyànjú póun fẹ́ tàbí ọ̀bọ. Bí ó kọ́ lẹ́yìn àfẹ́kùnkùn ẹ̀yìn kan. Bí ó kọ́ lẹ́yìn àfẹ́kùnkùn ẹ̀yìn kan. Bí ó kọ́ lẹ́yìn àfẹ́kùnkùn ẹ̀yìn kan. Ká mọ́ fọ́rọ̀ kún ká sún síwájú. Ká sọ kókó inú èrò. Ẹ ti mọ̀ mí látàná kó tó di èní o. Èmi ò lè ṣe kí wọ́n ṣe sọ̀rọ̀. Lówe lówe láwọn ọ̀nà sí àmì. Àwọn kan ààrẹ ní mi ìmọ̀ṣà ni wọ́n. Tábàkọrin tó yé wọn ò gbé. Kàkà kan ṣe béèrè wọ́n mọ̀ fẹ́nu bà wá jẹ́. Ẹni àgbòtán bá pè léré tó bá ń ta sí ẹ lọ. Àwọn èṣù bí èèyàn tán bá ń bẹ ní jòkó. Wọ́n mọ̀ ṣe tánà dìbò ṣe ń ta sí ẹ lọ. Lágbájá ló ń bá wí támẹ́dùn mọ̀ ló ta sí. Ohun tó yé wọn wọn ní ìṣèbèrè o. Tàbá yára gbọ́rọ̀ ká mọ lọ́ra fèsì o. Ẹni ọ̀pá ń bẹ lọ́wọ́ ẹ̀ ló mọ tó ń fìlù sọ. Ẹni ọ̀pá ń bẹ lọ́wọ́ ẹ̀ ló mọ tó ń fìlù sọ. Ẹni ọ̀pá ń bẹ lọ́wọ́ ẹ̀ ló mọ tó ń fìlù sọ. Yé máa dúró lókèrè kò yé sọ sítórì mọ́ láìsí onítọ̀hún o. Lágbájá ló dá tàmẹ̀dùn ní ó dá. Ìwà ìbàjẹ́ Ọlọ́run mi ò fẹ́. Ọ̀rọ̀ ẹ̀yìn ni ó Ọlọ́run mi ò fẹ́. Ìbànújẹ́ Ọlọ́run mi ò fẹ́. Yé máa dúró lókèrè kò yé sọ sítórì mọ́ láìsí onítọ̀hún o. Lágbájá ló dá tàmẹ̀dùn ní ó dá. Ìwà ìbàjẹ́ Ọlọ́run mi ò fẹ́. Òkun òdédé pupa ń gẹ́ ìjọ ọmọ mi o. Ẹ̀jẹ̀ Fáráò ló fa òkun láwọ. Ẹni ò gbọ́ tẹnu ẹ̀ka lásán pé ẹ̀ka ń pàtó. Tá bá fàyè sílẹ̀ fọ́mọ tó lu mọ̀mọ́ ẹ̀ pa. Tó bá sọ tẹnu ẹ̀ ó sì lè jàre. Lágbájá ò dá sún mọ́ kò wò wá ná. Ọ̀rọ̀ èèyàn ṣòro láti tẹ̀lé o. Ó ti ń dìsọ lẹ́nu ọmọ mú iná tu o. Tí ẹnìkan ló yàtọ̀ láàrin àwọn olórin. Ibikíbi tán bá ti pè mí léré, tí wọ́n lọ pàdé èèyàn kan bóyá ó ti ṣẹ̀ mí rí. Tí bá wá kọrin èyí tó fẹ́ jọ bí òwe. Ẹyẹ mọ́lé òpẹ́ nìyẹn mo fi ń bá wí. Àwọn kan bá fẹ́ sọ̀rọ̀ wọn lọ́mọ Àkíbù yẹn. Tẹ bá jọ níjà bó pàdé ẹ lágbo. Mo fẹ́ kó kàn wá sọ ọ̀rọ̀ sí ẹ. Ẹ̀yin tèmi ẹ bá mi fòye gbé ṣólóyìn lè kọrin mẹ́wàá tọkàn níjọ tèmi. Ṣólóyìn lè kọrin mẹ́wàá tọkàn níjọ tèbú. Ṣólóyìn lè kọrin mẹ́wàá tọkàn níjọ tèbú. Bówì kẹsàn ohun tó ń rìn o kò káyé. Èmi kan wojú ṣe à àlàlàlà bàbá Ìyá gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí adára mọ́kù síbi kan sáà tí ó ti dá
Kò dẹ́ni sí láéláé.
Ọlọ́run ò tí ì dá
Kò dẹ́ni sí láéláé.
Ee, mo ti bọ́lú bọ́sẹ̀ mo bá rẹ̀ sà ṣe.
Ewúrẹ́ mi ò lóhùn ó sọkọ àgùntàn. Àgùntàn ló ń para pé àwọn òbí dúdú. Àwọn òde lè fi tipá má bùké pé kò nà ó. Ló ṣèjọ lójú ẹni mi pálágì ìdìmọ̀sálì mi o.
Mo ti bọ́lú bọ́sẹ̀, mo ti bọ́lú bọ́sẹ̀ mo bá rẹ̀ sà ṣe.
Ewúrẹ́ mi ò lóhùn ó sọkọ àgùntàn. Àgùntàn ló ń para pé àwọn òbí dúdú. Àwọn òde lè fi tipá má bùké pé kò nà ó. Ló ṣèjọ lójú ẹni mi pálágì ìdìmọ̀sálì mi o.
Ló ṣe jọ lójú ẹni mi pálágì ìdìmọ̀ ṣáni mi.
Ló ṣèjọ lójú ẹni mi pálágì ìdìmọ̀sálì mi o.
Kò dẹ̀ sẹ́ni tó kọ̀ ojú láǹtì fúnra wa.
Àpọ́nlé lára ń fẹ́ kára kò fa bùkù. Inú pọ́nmilé ni Yẹ́mi sí wà o. Inú àṣejù ní bàbá ẹ̀ tẹ́ wá o.
Ìwọ̀fà lẹ́nu wọ́n mọ̀ mú iná tù. Ibi báwẹ̀ lẹ́nu sóhun ló lè rán ọba. Tẹ́bálẹ̀ ò ní gbọ́ àwa náà ò ní gbà. A ò ní fi àní sílẹ̀ lọ́rùn. Lẹ́yìn tẹ́ bá dẹ́kun láti bà wá jẹ́. Ìkànnì mi mọ̀tọ̀ bàbá ìbejì o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo sọ̀pọ̀tì. Ọbẹ̀ ẹlẹ́sàn wá bá mi bùkún yín. Kàkà kọ́lá yín wálẹ̀ àtúmọ̀ gòkè ni.
Bàbá Fàṣẹ tó ń jẹ́ Kàmálì yóò.
Lójú bá ẹjú kó mú wá mà ṣe yẹ. Ọ̀rọ̀ tí ò bówó dé kọ́ yé mọ́ fi disturb ẹ. Ọ̀rọ̀ tó bá yọ ó ṣàní wọ́tà sí i.
Olówó tọ́mátò ṣáni Sàlímù o.
Ejò ń gbòòrò wọ́wọ́wọ́ rẹ̀ ò ní tán. Bó ṣe ń dán tó ń dùn wọ́n lálẹ́ ẹ̀ ò ní pa. Ò ní fọlá pìtàn lọ́wọ́ àmì àṣẹ.
Dúdú Mọ́ṣúrì yẹn máa bá mi kí.
Ó ṣàwọ́kọ́ dòsí. Amẹ́ríkà ni wọ́n gbé ń jẹ gbádùn o. Pálí ọdún kan ti fẹ́ mọ́ expire o. Very soon pálí ọdún 10 bó lè kàn jẹ́jú mi tó ẹ̀gbọ́n mi mọ̀ṣá ni wọ́n. Dúdú Mọ́ṣúrì ọlọ́wà mọ́ àlẹ́ yẹn.
Àgbò tó ta ní sẹ́yìn déédéé mọ̀kẹ́ o.
Agbára ló lọ mọ́ wá everybody ló mọ̀ yẹn. Àwòdì lọ sí bàlọ́ọ̀rẹ́ ìyẹn. Àwọn èèyàn wọn ṣe bẹ́yẹ kú mọ̀ ni. Ẹyẹ òkú níṣe ló lọ pàwọ́dà.
Àlàyé ìsídìní tó jẹ́ àsọ̀túnwó.
Adákẹ́jà bí èṣù ṣáàní èèyàn mi. Irúmọlẹ̀ tó mi gbòòrò títì ni. Tàbí ṣùgbọ́n òsì àjọ ń ṣe náà ni. Ó kàn jẹ́ wípé ó máa ń jẹ́jú mi ni.
Lágbájá ní tèmi, tàmẹ̀dù ní tèmi.
Kò ká ètò kùdù sí o. Wọ́n ń jà lọ́rùn kò káyé kùdù sí o. Akíbúfọ́lá mi lógo ètò o. Kò tijú lẹ́ni wíyà láti kó òun lèèyàn mi. Sátì lókè yábà mi fìfẹ́ hàn sí ẹ.
Sátì lókè yábà mi fìfẹ́ hàn sí ẹ.
Sátì lókè yábà mi fìfẹ́ hàn sí ẹ.
Bàbá kan lónìí blessing tó ń jẹ́ Musharafu wo.
Alágbára níjẹun ìtàbí Jamani ṣe tóbi tó wọ́n dá wọn ọmọ lọ́tọ̀ o. Iwájú tẹ̀yìn tó wọnú Jamani àpàdé àlùdé lọ́wọ́ wọn ọmọ lọ́wọ́ o.
Hundred quarter balaye mi mú bá kú o.
Bàbá àdìjà bàbá ìlàsù o. Ọkọ̀ nàdíyà tó ń bẹ ní ìlú Jamani. Bàbá Kórédé kọ́lọ́mọ́jẹ kàgbákò. Kútàn gbé nílé wà kọ́lọ́mọ́jẹ orí dààmú. Àwọn búfàlìlù tó ń jẹ alájàwó. Ó ti rí jẹ rímù ó ní padà tọrọ jẹ. Ṣẹ́kí bàbá Alice ó yẹ kó ti yé, ó yẹ kó ti yé.
Ṣẹ́kí bọ̀bọ̀ Alice ó yẹ kó ti yé.
Ó yẹ kó ti yé.
Bàbá ìbejì yarí léyàn ká.
Bó ṣe kọ́lé lọ́tún ló tún kọ́lé sósì o. Bó ṣe jẹun kánú ló tún jẹun sápò o. Àwọ̀ àkàrà níbi oko. Ṣùlùwéjú ọlẹ́ni mò ń kí o. Dr. Fífi ṣáà ní babaláyé o.
Dr. Fífi ṣáà ní babaláyé o.
Dr. Fífi ṣáà ní babaláyé o.
Aláyé mú fìrí bàbá mi àtú o.
Bàbá Àyìndé ohun kọ̀ọ̀kan Àyìndé. Ọkọ̀ wa kíla ìpàkọ́ òpọ́ṣù tí ó mú tilẹ̀kùn mọ́rí tán ó tún bá ara rẹ̀ lẹ́wù. Wọ́n jẹ́ ti káná ó kò má là tó wó kọ́ o. Pàmípàmí.
Mi lè yàngbà ẹ̀dá ẹ̀gbọ́n ẹ̀ ṣàánú mi. Màmí gbà mí lè yàngbà ẹ̀dá ẹ̀gbọ́n ẹ̀ ṣàánú mi. Màmí gbà mí lè yàngbà ẹ̀dá ẹ̀gbọ́n ẹ̀ ṣàánú mi. Máyégún Àzìzì olówó màlúù o. Ọmọ ìyá tàlà sóò kọ́ lọ́mọdé orí dààmú. Ó ti ń bẹ́ lókè kó máa padà wálẹ̀ mọ́. Iná ò ní tán owó ẹ lọ́lọ́ lọ́hùn àmì àṣẹ. Adájọ́ mọ̀ ṣe àsọ̀rọ̀ mọ́yẹ ní. Nípa kárọ̀ṣọ̀ kójọ bí pọ́n mi ọmọ. Abudu mọ́ròyà lọ́lọ́hún jogún ẹ̀ fún. Tán bá dájọ́ fún ẹ láti wá gba dìsáínà rẹ̀. Lórí sápọ̀ ẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Lórí sápọ̀ ẹ̀ nínú ọ̀rọ̀ wọn o. Lórí sápọ̀ ẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Àjàpé Azizi olórí Diaspora máa ní. Àjàpé diaspora ṣóun ní diaspora. Aṣojú ọmọ Benin nílùú Paris. Olùdásílẹ̀ festival tó ṣe wẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ ló lè pẹ̀lú Benin ga. Ìgbìyànjú ẹ lórí àwa artist o. Oníjàdá san kò ní dòfo. Àwọn tèmi bí mi lè báyìí mọ̀nà sọ pé ọkọ̀ lóṣó tá ń pè mí kí ló ń tó fa sábà bí. Mo jẹ́ kó yé wọn pé mo kàn fi dáṣà ni. Kó tó wá dorúkọ táwọn ayé pè mí. Èmi kan ò máa kó lè pàlùkì. Wọ́n wá ń já mi tán kó lè affect mi. Lọ́jọ́ iwájú tí mo bá di star tán. Èmi kan fojú inú wò mo rí pọ́jọ́ bẹ́ẹ̀ yẹn ló mú mi pàrọ̀ orúkọ fi di Mr Popular o. Ẹ bá máa pè mí lọ́wọ́ yìí. Mr Popular ni o. Ẹ̀yin tí kìlá tó jáde bù o. Mr Popular ni o. Ẹ̀yin tèmi látún lọ sí a. Mr Popular ni o. Akíbú òjọkọ̀ olóṣù. Mr Popular ni o. Ẹ bá máa pè mí lọ́wọ́ yìí. Mr Popular ni o. Ẹ̀yin tí kìlá tó jáde bù o. Mr Popular ni o. Ajíbádé wà ní ẹlẹ́yin ju àdúrà ní. Ó máa la tó wọ́kọ́ tó bá mọ́ ya mọ́ níyó. Ó sì kú púpọ̀ kó kí n fa wàhálà o. Tàbá wá èèyàn tó fẹ́ máa dààmú ẹ. Sọ wọ́n di iṣẹ́ jí pé wọ́n bó ní bára o. Tinoski Amal bàbá Mọ̀rídìíyá. Onílé ńlá lè yá ṣe kọ́ńténà. Orí burú fún ẹ̀kọ́ tá lẹ́nu ní gbàǹjo. Ọlá tó lókè kó máa padà wálé mọ́. Ìjẹ́ díẹ̀ owó gbogbo kọ́ ló bá fi sọ̀rọ̀ ẹ. Ìjẹ́ díẹ̀ owó púpọ̀ kọ́ ló bá fi sọ̀rọ̀ ẹ. Ìjẹ́ díẹ̀ owó púpọ̀ kọ́